Ẹ̀ rèé o tí mo fi kọ mílíọ̀nù 5 tí wọ́n fi lọ̀ mí láti wáá ṣeré kópa níbi ètò ayẹyẹ àríyá ìbúrawọlé inauguration concert ààrẹ Tinubu. Ìlú-mọ̀-ọ́n-kà olórin tàkasúfèé nni Habeeb Okikiola, tí ọ̀pọ̀ mọ̀ sí Portable Olórin, ti lọgun rẹ̀ tán-tán-tán ìdí ẹ̀ tí òun ò fi kópa níbi ètò ayẹyẹ àríyá ìbúrawọlé, ìyẹn inauguration concert ààrẹ tuntun tí ìlú dìbò yàn tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ lọ́jọ́bọ̀ Thursday. Ètò ayẹyẹ àríyá ìbúrawọlé ààrẹ inauguration concert ọ̀hún ni wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ láti fi ṣe ìmọyì fún ààrẹ tuntun tìlú dìbò yàn lọ́jọ́bọ̀ Thursday. Lọ́jọ́ Etí Friday ní Portable sọ ìdí ẹ̀ tí òun kò fi kópa níbi ètò ayẹyẹ àríyá náà látàrí pé àwọn alákòóso ètò náà ń fi mílíọ̀nù 5 náírà lọ òun dípò mílíọ̀nù 10 tí ó yẹ kí wọ́n fún òun. Gẹ́gẹ́ bí ohun tí Portable sọ, ó ní ohun tí ènìyàn ò bá ní í gbà ní olówó àti tálíkà ni èèyàn tí í kọ́ ọ. Mílíọ̀nù 10 ní owó òun, kì í ṣe mílíọ̀nù 5. Nínú fọ́nrán fídíò kan èyí tí ó fọ́n ká orí ìkànnì Instagram rẹ̀, níbẹ̀ ló ti ṣe lálàyé báyìí pé wọ́n tún ti ríìpù mi o, ṣebí èmi ni mo kọrin Àkóì Tinubu ẹja ló níbú. Ó sọ pé ẹ fi ohun tí í ṣe ti Zazu fún Zazu, èmi ni mo kọrin Àkóì Tinubu ẹja ló níbú. Ó ní Tinubu wọlé tán, àwọn oníyẹ̀yẹ́ olórin ni wọ́n ń pè kí ó ṣeré níbi ètò ayẹyẹ àríyá ìbúrawọlé rẹ̀. Ǹjẹ́ òun kọ́ ni òun kọrin polongo Tinubu?
Na so una dey start o. A tún ti bẹ̀rẹ̀ o. Oya see, una na me say Akoyi Tinubu o. That time wey no be Obi una dey vote for. Now Tinubu enter now, those useless people una go dey perform there. No be me promote Tinubu ni? Akoyi Tinubu, ẹja ló ní ibú. Dem come say, na so dem call my manager o. Dem say dem wan give make come perform for Abuja. Na 10 million dem drop o, but na 5 million go use Portable hand. Na so I say make I no gree. I tear the paper. I delete their number. You dey whine me be star? I be dey whine Jesus? Na im make me no perform for Abuja o. For Tinubu dey whine. Okay, you dey gather go celebrate Tinubu. Did you love Tinubu? You go perform for the say all those musicians dey post Tinubu? No, they vote for Tinubu. You dey whine Jesus?
Ó ní àwọn oníyẹ̀yẹ́ ọ̀hún ni wọ́n pe alákòóso máníjà òun pé àwọn fẹ́ kí òun wáá ṣeré níbi ètò ayẹyẹ ìbúrawọlé ààrẹ tuntun, ìyẹn inauguration concert lọ́jọ́bọ̀ Thursday ní olú ìlú ilé wa làbújá. Mílíọ̀nù 10 náírà lowó tí ó yẹ kí wọ́n fún òun, àmọ́ tí wọ́n sọ pé mílíọ̀nù 5 ni yóò tẹ òun lọ́wọ́. Ètò ayẹyẹ àríyá ìbúrawọlé ààrẹ inauguration concert ọ̀hún ni ó wáyé lọ́jọ́bọ̀ Thursday ní olú ìlú ilé wa tí ó wà ní Àbújá, níbi tí àwọn olórin bíi Wande Coal, Kcee àti àwọn ọ̀kan-ò-jọ̀kan olórin tí ààrẹ tuntun Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima sì wà ní ìjókòó níbi ètò náà.
Thank God. Ọlọ́run ló gbé bàbá sókè. Bàbá don reach there, Akoyi Tinubu. No be una carry baba reach there. Na God carry baba reach there. Now una go meet baba for where dem put am, for where e dey. Ah! Akoyi Grace. Una no see? Na so dem dey insult Tinubu. Dem dey use Tinubu voice do beat. Àwọn olórí burúkú. Now him Tinubu now don be president now. Full Abuja. Una no love am now. E come win. Una do like say una support am. Àwa ọgọlọmọ Tinubu. Ṣé ń gbọ́? Ẹja ló ní bú. Na we work for Tinubu. Ṣé ń gbọ́? Na we promote Tinubu. Na we dey shout ẹ jọ̀ọ́ ẹ dìbò fún Tinubu, ẹ ní sórí ibú o. Dem don rip me o, my people, Nigeria, Africa, na im dem dey do Africa. I don't ah, ah, ah.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.